Ihdina siratal mustaqim. Ìwọ náà ọba wa, wọ́n lọ́ba olùfinimọ̀nà. Wá fi wá mọ̀nà, wá fi wá mọ̀nà. Ó lá wípé a mẹ́lòmíì lẹ́yìn rẹ̀, a múrogún mọ́ wọn Ọlọ́run ọba.
Ẹ̀ẹ́, lóòótọ́. Ẹ dúró, ìyá yóò mú kékeré pẹ̀lú wa sótú lórí láyà, ó ń gbà fàbọ̀ wá ká mọ́. Ok, kí lẹ fi ìpalẹ̀ ṣe fún báyìí?
Ẹ jẹ́ kó máa bọ̀. Ẹ jẹ́ kí ṣóṣó méjì fojú kanra wọn. Wọ́n ní tírin méjì bá kanra wọn, ó di dandan kíkan tẹ̀ fún kan. Afẹ́fẹ́ ayé o, ìjì ayé, ẹ jẹ́ kó ráyè kọjá.
Níbikíbi tẹ́ bá wà. Bíjì bíjì gbé wọn wá.
Gbogbo akitiyan yín láti wọlé pátápátá ni à ń rí. Ẹ ti wọlé ńsìn. Kí la lè ṣe fún yín?
Sórí ìwà tó wá sí ìbálẹ̀ ni asán ni o. Nítorí kò sí bàbá ńlá kó bàbá lẹ́nikẹ́ni tó lè gbà kàtà Zinat lọ́wọ́ akitì títí wa.